Ẹ̀yin títí Àràǹbarà àti àwa tá a jẹ́ olólùfẹ́ Fújì tá a sì nífẹ̀ẹ́ sí orin Pasuma dáadáa, màá fẹ́ jẹ́ kí a farabalẹ̀ nítorí ó ní àwọn fídíò kan tí èmi Àràǹbarà tí mo fẹ́ mú wá. Gbogbo wa la jẹ́ olólùfẹ́ Fújì tá a sì nífẹ̀ẹ́ sí orin Pasuma dáadáa, ṣùgbọ́n ní àwọn àsìkò yìí, àwọn ọ̀rọ̀ kan ń jà rìnrìn kákàkiri ní eléyìí tí àwọn olólùfẹ́ Pasuma tí wọ́n sọ pé Taye Currency tó sọ, ṣùgbọ́n wọ́n á fẹ́ fa nǹkan kan yọ fún wa. Ẹ wá jẹ́ kí a farabalẹ̀ o, ẹ jẹ́ kí a wá wo àwọn nǹkan tí mo fẹ́ mú wá yìí, pàápàá jùlọ àwọn orin eléyìí tí Pasuma tí ó ti fi gbé Taye Currency ga dáadáa, pàápàá ní ìlú Ìbàdàn àti ní ìlú Èkó. Ẹ wá jẹ́ kí n mú ti ìlú Ìbàdàn wá, níbi tí Pasuma tó ti nawọ́ Taye Currency sókè wípé òun gan ni number one olórin Ọ̀yọ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí ara bára, ẹ wá farabalẹ̀ kẹ́ wá gbọ́. Pasuma ó fi Taye Currency sí ipò eléyìí tí Taye Currency tó yẹ kó wà ní, àbí ó fa Taye Currency sírìn nínú Fújì? Ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa, máa jẹ́ fẹ́ kẹ́ bá mi dáhùn béèrè náà. Ṣé Pasuma ó fa Taye Currency sírìn ni, àbí ó fa Taye Currency sí inú ipò Fújì? Nítorí tá a bá ní ká wò dáadáa, Pasuma ló nawọ́ Taye Currency sókè nínú Ìbàdàn wípé kò sí oní fújì náà èyí tó dángájíá tó Taye Currency nígboro Ìbàdàn àti Ọ̀yọ́ State lápapọ̀. Ẹ wá jẹ́ ká farabalẹ̀ o, ẹ jẹ́ ká gbọ́ ohun tí Pasuma tún sọ síwájú dáadáa pẹ̀lú Taye Currency. Ṣé lóòótọ́ ni wípé Taye Currency ni onífújì àkọ́kọ́ ní eléyìí tó bẹ̀rẹ̀ lẹ́yìn Pàṣọ, tí Pasuma sì gbà fún dáadáa látara wípé ó ń ṣèṣe bíi Pàṣọ, ó ń kọrin bíi Pàṣọ, ó sì ń hùwà bíi Pàṣọ? Ṣé lóòótọ́ ni wípé Pasuma ó fẹ́ fi Taye Currency rọ́pò ara ẹ̀ nínú fújì? Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká wò ó, nítorí èmi Àràǹbarà mi ò ní bá wọn wèrà tí ò lọ́mọ nínú. Gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́ mi, olólùfẹ́ fújì, òun náà ni mo fi ń kí wa pé ẹ jẹ́ ká wo fídíò yìí dáadáa, kẹ́ wá jẹ́ ká comment. Ó yá, ẹ jẹ́ ká wò ó yá, ẹ jẹ́ ká wò.
Ẹ rí i pé Táyé ti pọ̀ jù wọ́n lọ nìbàdàn, Currency ti jù wọ́n lọ nìbàdàn. Ẹ rí i pé ọmọ Mojísọ́lá òun ni number one Fuji artist lọ́yọ̀ State. Kì í ṣe Ìbàdàn nìkan, Jíbọ́lá Pasuma, gbogbo Ọ̀yọ́ State Paso. Ẹ rí i pé ó ti pọ̀ jù bọ́lá lọ́bàgàmì àlàáfíà orin lọ́wọ́. Ẹ bọ̀ gbà kò káyé.
Alájọ mi àbàjẹ́ ká sọ̀rọ̀.
Bọ̀ gbà kò káyé. Wọ́n gbà kò káyé. Wọ́n gbà kò káyé. Election lórí dábì pé Buhari ni o, gbogbo lórí dábì pé tirẹ̀ lákòóso. Yínká Ayéfẹ́lẹ́ máa ń lẹ́ mọ́ra ẹ̀ bá o. I recognize presence here. Ayéfẹ́lẹ́ máa ń lẹ́ mọ́ra ẹ̀ bá o.
6 million.
Ó ní màálù máa wọlé mọ́ra bàbá so. Èèyàn alábí ó bá a sùn mọ́. Ọ̀gá ibi mọ́ wa rẹ̀. Ẹjọ́ ṣé fújì náà lò tirẹ̀ kọ́ẹ̀sì kan bá so. Lẹ́fìrà àwọn presenters jíjí bọ́lá tó fi débi. Nínú Ìbàdàn ikọ̀ náà bá sojú wá. Àwọn kọ́lá olóòtú tó jẹ́ pé wọ́n ti wà kéjì rẹ̀ gan tó gbọ́njú. Àwọn lálọ́mí tọ́wọ́n tó ti wà tipẹ́tipẹ́, kéjì rẹ̀ gan tó gbọ́njú. Ṣáwálé promo tí wọ́n ń gbọ́ káàkiri everywhere ní gbogbo wọn ṣe débi. Ṣáwá kíkún mi Alábí tí wọ́n ń gbọ́ káàkiri Paso kó tó dùgbò nǹkan rẹ̀. Ṣé fújì náà ló ń kọ Kúnlé Pasuma Alábí ló jẹ́ kí gbogbo wa wá bí? Àbó ń ṣiṣẹ́ mi ò Kúnlé Pasuma Alábí kan sọ fún wa. Fújì music ẹ̀ ò rí pọ́ pọ́n tuntun.
Ìjọba ní sẹ́yìn. Àgbà.
Ẹ̀rù kọ́kọ́ ní sún. Àdúgbò fòlùwà tó fa àlùbáríkà sí ṣe wa.
Ojú mi sì ìgbà òní kọ́kọ́ ti sún.
Ó ti sún.
Ojú mi sì ìgbà òní kọ́kọ́ ti sún.
Ó ti sún.
Àdúgbò f'Olúwa tó fàlùbáríkà sí iṣẹ́ wa. Ọ̀jà ń kéré pẹ́pẹ́.
Ẹ fújì tiwa, ó ti wá standard o. Pàṣẹ fújì tiwa o. Alihamdulilayi fújì wa.
Àti dúpẹ́.
Ó ti.
Confidence àti dúpẹ́.
Àti dúpẹ́ kò kí n sọ̀rọ̀ onílé kalẹ̀ kò sàn o. Báàsì ṣe fújì náà ní Paso lè ju ẹ̀kọ́ ẹ̀sìn nǹkan Paso. Tó fi rọ́mọ ní ilé ìwé Alábí ojú wa. Kọ́mọ ètò dáná ẹ̀bùn lọ́yọ̀ stéètì o. Àbóṣiṣẹ́ ní Paso.
Ọ̀gá 6 million.
Paso ṣé fújì náà lè ju ẹ̀kọ́ ẹ̀sìn kan. Paso rẹ̀ yíyá. Tó fi rọ́mọ ní ilé ìwé tán tó fi di graduate. Àbò ń gbé gbọ́ná làbàkà kó já sí jíbọ́lá. Ewé bóyá ń kókó òkè ní o kò fẹ́ sọ fún Pasuma Kúnlé Alámi.
Irọ́ irọ́. 6 million.
Bóyá ṣiṣẹ́ èpò làbàkà bá àsìkò yà sọ fún wa. Àbọ̀ ṣẹ́ gbájú ẹ̀ jí bọ́ o. Àbí jí bọ́ yìí ní ẹjí wá. Àbò máa ń tẹ̀lé àtọ̀ ọ̀gbọ̀n bá so. Sọ́pẹ́ òkè ṣe wáyà wáyà Paso. Ṣé fújì náà ni ó Kúnlé Pasuma tọmọ ẹbí dọ̀nà rébù tó bá jẹ́ bẹ́ẹ̀ alihamdulilayi aláàbò Paso. Ẹ̀yin tó ní yóò lè ṣe bẹ́ẹ̀ máa ń bọ̀.
Irọ́. Ọba lọ́wọ́ oníbàjẹ́. 6 million ọmọ sí a.
Ẹ̀yin ti bẹ̀rẹ̀ ṣé mo máa ń bọ̀.
Àlọ́ sábà irọ́. Confidence ayẹyẹ oníbàjẹ́.
Ẹ̀gbọ́n ẹ̀yin ti di arẹrẹ ṣé mo máa ń.
Ìjọba irọ́.
Kí ló bá sábà bí ẹ̀yin? Jọ̀wọ́ òbí gbogbo tí mo ní ṣe bẹ́ẹ̀ ilẹ̀ kan fún mi jẹ́.
Ìbá lọ bá bùbá òwe ọgbà rí sí o. Ẹ má fẹnu pa. Ẹ má fẹnu pa sáàrí. Ìjọba sọ.
Ẹ̀gbọ́n ṣé fújì.
Sámínà gbogbo sí a.
Brazil 45 years birthday ìgbà sí ọ̀sẹ̀ ìjìbọn o. Àwọn kan ti expect pé nǹkan tá a máa kọ́ rè ẹ lè ka mi mọ́ làbàkà Paso tó yẹ kí sọ́jọ́ ògbó ó ní fújì ni o. Bóyá ń ṣiṣẹ́ mi ìdíbọ́lá tó tóbi nílé ńlá, ilé ńlá tó pọ̀ sí Ìbàdàn o. Bóyá ń ṣiṣẹ́ mi o tó fi rọ́mọ náà léèwé tó fi graduate kọ́mọ tó dọ̀nà rébù. Bóyá ń ṣiṣẹ́ mi o tó fi lọ sí Amẹ́ríkà báyìí bóyá mọ laptop, bóyá tẹ laptop làbàgàbà sí ní kọ̀rọ̀ kó yà sọ fún wa Kúnlé Pasuma aláàfin ká gbọ́. Àmọ́ tó bá jẹ́ pé iṣẹ́ fújì yìí ní Paso, ẹjẹ́ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ mọ́mísì ẹ̀ jíbọ́ o, lọ́wọ́ màmá táyé o Kẹ́hìndé o.
Ẹ̀ská lódò ọ̀nà gbogbo sí a.
Tó bá jẹ́ fújì ló ń kọ́ o, Tó fi di nǹkan tó di tí gómìnà Ọ̀yọ́ State Alábí number one citizen tó fi lè wá bí. Tó bá jẹ́ Fújì ní Paso, tí deputy gómìnà bá ṣe Ọ̀yọ́ State àbí tó fi débi, tí bàbá wa Olùbàdàn o, number one ọba, classical ọba, grade one ọba, tó fi débi, tọ́bì ní kò lórí kó wọ́n represent àwọn làbágà bá a sí. Ẹ tí gbogbo speaker àti gbogbo honourables Ọ̀yọ́ State House of Assembly àbí táwọn ti lọ́rí fi wá tọ́bì ní kó làbí làbágà bá a sí honourable pé kó débi. Àjẹ́ pé àmàdúpẹ́ lọ́wọ́ màmá Táíwò tìrẹ̀mí kọ́ rẹ̀ sí aláàbò kan ṣe wọ́n ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́.
Lọ́wọ́ èjìká tí ó jẹ́ kẹrù jábọ́. Ọmọ tí ẹkú dayọ̀.
Aláṣọ àfíìs tó gbági ọ̀tọ̀. Aláṣọ àfíìs gbogbo gbági.
Ẹ jẹ́ ká dúpẹ́.
Lọ́wọ́ èjìká tí ó jẹ́ kẹrù jábọ́.
Ẹ bá ń dúpẹ́ lọ àdùkẹ́ Mojísọ́lá Mahama kọ́rẹ́sì méjì rẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Mojísọ́lá àdó Kẹ́mi bàbá. Àwọn náà kú oríire torí tó jẹ́ pé lọ́jọ́ yẹn tó lóyún tó ti discover bá àti báwọn lóyún. Tí wọ́n bá comfortable bá àti ojú wọ́n tán tá bá ti ṣẹ́yún ẹ̀ ṣáwá di tóbi. Tó bá jẹ́ wọ́n ti ṣẹ́yún ẹ̀ nígbà yẹn ọkùnrin bá a sùn náà aláàbò kúnlẹ́kúnlẹ́.
Ṣínà Aláró.
Kò lè bí táyé lásán débi tó màmá jẹ pàṣọ. Kò lè bí débi sí lásán o débi tá a ṣe ń jẹ orúkọ ẹ̀ làbágàbà àti ti kọ́rẹ́nsì ẹ̀dá tó ṣẹ́yún ẹ̀. Láṣẹ gbọ́dọ̀ kí màmá àdó kẹ́mọ́jì ìsọlá aláàbò pé wọ́n kú oríire. Wọ́n kú oríire tó ní òkúlé bá a súnmọ́ aláàbò máa má dáadáa.